Ń bẹ kò yẹ kí tiẹ̀ gba lọ́ọ̀yà fún mọ́. Bí ẹ bá ṣe pé àwọn lọ́ọ̀yà kò pè é. Ìyá lòun pa yẹn tún lè fẹ́ defend ẹ̀. Ọmọ tí ò yẹ kẹjẹ yọ̀ǹda mọ́. Bó bá pé 40 years, gbogbo àwọn mọ́gàjì inú ilé ní òfin dájọ́.
نحن العبيد.
Gbogbo ẹ̀yin tá a bá dúró lérí ká yọ̀ǹda rẹ̀, bó bá jáde, gbogbo yín yóò parẹ́ ẹ̀kọ́ kẹ́kọ́ tó kù.
وأنت رب سيدا.
Ìwọ tó bá bá lè defend rẹ̀ kó jáde, ìwọ yóò kọ́kọ́ fi dájọ́. Yóò kun ìwọ náà.
متوسلين.
A sọ̀rọ̀ ganu sí láìpẹ́ yìí. Wọ́n láwọn àfá ibi tá a rẹ̀ rí sínú àwọn ọlọ́rin nìkan náà jáde. Kò síbi tí ò ṣe rí bù. Kò síbi tí ò ṣe rí bù. Ibi tá bá ti rí rí mẹ́, eribú náà ń bẹ́ mẹ́.
متوسلين.
Bàbá, ibi a bá ti rí mọ́lẹ̀, òkùnkùn náà ń bẹ́ mẹ́.
متوسلين.
Sánmà yìí kan náà, òun ní tàn mọ́lẹ̀ fún wa, òun náà ní sún mọ́ kòkò wa.
متوسلين.
Tí fi ń yé pé ni tó dáa kan, kò sẹ́nìkan tó dáa kan tí ò láburú lọ́wọ́.
إلى جنابك سيدي.
Sásọ́dọ̀ Ọlọ́run o, mọ́jọ bọ́dọ̀ tún wọ́ ọtí lásìkò yìí. Àwọn ọ̀dọ́, ibi ẹjí lẹ́yìn náà tó ẹ̀sùn díẹ̀. Ẹ nídìí kẹ́ jí mọ́, ẹ ti jí ìjíkújì, ẹ lè sùn.
متوسلين.
Ẹ má jà mọ́, bí ẹ jáde yìí náà tó.
متوسلين.
Bàbá mọ̀ pé ibi táwọn ọ̀dọ́ ṣe rí búdé ni, àkúrí sọ pé jí àbá ti jẹ́ sùn dàlíkí àmọ̀ ni.
متوسلين إلى جنابك سيدي.
Ẹni ó ṣe, ẹni tó fẹ́ ṣe rí bú ó ṣe. Wọ́n sì ti wá kọ́ lójó sọ rí bú, erí bú ti ń bẹ nú ẹ̀jẹ̀ rẹ̀ náà tẹ́lẹ̀.
إلى جنابك
Wọ́n bí mọ́ ni, wọ́n bí mọ́ ni, ìwà tí èkẹ́ wọn ni. Ìwà tí èkẹ́ wọn ni. Àwọn ni àwọn àfáà kìíní, ìsìn báyìí, a ti fi motivation speaker lẹ̀ fún yín. A motivate mọ́, àwọn èèyàn ti motivate sí èrè. Ah! Láìlà, òkùnkùn ti dominate ọkàn àwọn èèyàn.
لا إله إلا الله.
Wọ́n bá rí èèyàn tí ń ṣẹ́jú mọ́ jù, tètè lé report police station. Ìwọ̀n ọwọ́ rẹ̀ jù, bóyá pápá ọwọ́ rẹ̀ òun ní wò, ó mọ iye tí wọ́n ń tà.
متوسلين.
Ọ̀sẹ̀ kan tó pé ẹ̀sìn ta pàtì èèyàn tán. Bó jẹ́ wúlẹ̀ gan, agbárí rẹ̀ ó sì kù.
إلى جنابك سيدي.
Wọ́n bá jẹ́ wúrẹ́ àti ẹ̀rí wò, á rí wò, á rẹsẹ̀ rẹ̀ láàrin ọ̀sẹ̀ kan, odidi èèyàn.
لا إله إلا الله.
Wọ́n ti clear rẹ̀ tán. Ah, Ọlọ́run dákun. Ìgbà kan náà kígbe Clifford Orji. Àwọn àsìkò sí ìgbà bí Clifford Orji bá rí wọn, òun ló dọ́jì wọn.
في دفع ما.
Àwọn ọmọ kéékèèké kéékèèké tẹ́gbí bútì ti dàgbà sínú ẹ̀jẹ̀ wọn. Wọ́n ń ṣe wẹ́rẹ́ ìdílé tiwa. Ọlọ́run náà ìmọ̀ wa. Ọlọ́run náà láti ń kígbe kì. Kọ́dà wọn tó mọ eré kéré sá, wọ́n fi tura gan tọrọ.
في دفع ما.
Wọ́n ti níbọ̀, wọ́n ti sáré ibi tẹ́lẹ̀ sáré, wọn àjọrú bá rì sí.
Allah.
Wọ́n tún wò wá wájú ni. Wọ́n ti wọnú ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n wọ ẹgbẹ́, àwọn náà wọ ẹgbẹ́, wọ́n gbàgbé wọn.
Allah.
Àwọn àtolórí ẹgbẹ́ wọn.
في دفع ما.
Bó bá jẹ́ ẹgbẹ́ kan la wọ̀ báyìí ni, ẹgbẹ́ àwọn ọmọ fi wá ṣáìn ni, yóò di superstar lára wa ni.
نخشى.
Yóò lòun lòun láàyè. Yóò ní àwọn polongo òun ni, báwo bá kílèmù rẹ̀ lásìkò yìí, yóò ti fìbínú jáde pé báyìí sí jàǹbá mi, àwọn la fún un lágbára, kò sì sọ fáyé.
Allah.
Kò kílèmù wa. Bó bá já sí pé wọ́n wọ ẹgbẹ́ kan ni, ah, ìwọ ọmọ ọdún tí béèrè. Ah, wàláhì dírẹ́ ní àkáǹtì ẹgbẹ́ wò.
Allah.
Ìtàn ní lábẹ́rẹ̀. Ìtàn àwọn gẹ́ lé lé ní tàn pa. Ìyí tọ́lọ̀ ń ṣe èyí Ọlọ́run ló ṣe dàrẹ́tì.
Allah.
A sì sí ẹnì kankan lọ́nà kan sí ìrìnkúrìn.
بمحمد.
Bó bá dọ̀rọ̀ báyìí ló gbọ́ tẹ tají, báyìí sí náà ní wí eléyìí, lẹ́sùn padà. Lẹ́sùn, wọ́n retí rẹ lójú oorun.
وببنته وببالها.
Ẹni tí jíjí sáyé rẹ̀ ò bá wúlò, ẹ gbàdúrà sùsùn fún. Ẹni tó tají sáyé tí ń dàdúgbò láàmú, tí ń kun àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Báyọ̀ tó bá sún ẹ tún gbàdúrà kú fún. Ó tà tó ju ogun bọ́jú kú.
بمحمد.
Ọlọ́run, ò fẹ́ kí ká gbà kọ̀ọ̀kan kó kọ́ ọmọ rẹ. Yòókù ànábì náà nẹ̀ta tó nílò.
صلى الله عليه وسلم. بمحمد وببالها.
Ṣé o sẹ́ni wọ́n fi